Nígbà tí wọ́n mú àwọn kàǹbàní agbésùmọ̀mí kan tí wọ́n wá ń béèrè orúkọ wọn, a rí i pé Kìrìsìtẹ́nì tó bí méjì sí mẹ́ta nínú wọn. Ọ̀gbẹ́ni yìí jáde ń gbà yẹn, ó ń sọ wípé irọ́ ni o, àwọn tí wọ́n sọ pé Kìrìsìtẹ́nì ni àwọn yẹn, wọn kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo wá rẹ́rìn-ín, mo ní wọn kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo wá rò sọ́kàn mi ní pé lákọ̀ọ́kọ́, ṣé ẹni yìí ṣó mọ àwọn tí wọ́n mú ìrí ni? Ṣé ẹni yìí ṣó mọ ìjọ àwọn ará bíbá ẹ̀ ni? Ẹni yìí ṣó mọ ẹbí wọn, ṣó mọ ará wọn ni? Lára àwọn alákatakítí onígbàgbọ́, ìyẹn alákatakítí Kìrìsìtẹ́nì, wọ́n ń jáde, wọ́n ń fi oríṣiríṣi ẹ̀sùn wọ́n fi ń kan àwọn mùsùlùmí. Wọ́n ní àwọn mùsùlùmí ni ó, àwọn ló ń jiyàn gbé lọ́tún, àwọn ló ń jiyàn gbé lọ́sì. Tó bá fẹ́ pààyàn, wọ́n á ní Allahu Akbar. Nígbà tó mú èèyàn téèyàn sọ wípé Christian lòun, ẹni yóò sọ under duress, kò sọ tipátipá, wọn ò gbébọn lé létí, wọn ò gbé àdá lé lọ́rùn, wọn ò fi ọkọ̀ sí lẹ́gbẹ̀ẹ́, tó fi sọ wípé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lòun. Ẹ̀yin tẹ́wàá jáde ẹ̀ sọ wípé ẹni yẹn o kì í ṣe Kìrìsìtẹ́nì. Ó yẹ kí wọ́n lè jáde kí wọ́n sọ̀rọ̀ láti ìgbà tí àwọn ọmọ wa nílùú Ògbómọ̀ṣọ́, ìyẹn ní Oríire local government, tí wọ́n ti gba òmìnira, tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa yìí àtọwọn àti àwọn tó support wọn láti lè jẹ́ kí àwọn ọmọ ìkówálé kọ́ kúrò ní ọwọ́ wọn agbésùmọ̀mí yìí. Nígbà tí àwọn ikọ̀ DSS ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n mú àwọn tó ń pè ní tá ń pè ní informant, orúkọ ẹni mẹ́ta nínú àwọn mẹ́fà tí wọ́n rìlíìsì síta ó jẹ́ Yorùbá. Mo wá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn orúkọ Yorùbá yẹn tí wọ́n dá yẹn, orúkọ mùsùlùmí mélòó òun lẹ gbọ́ nínú ẹ̀? Ajá kò torí olówó ẹ̀ ṣọdẹ o, ajá ń ṣọdẹ fúnra rẹ̀ láti rí nǹkan kan jẹ. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe lórí ayélujára, gbogbo ẹ̀ pátápátá, kò séléyìí tí inú Ọlọ́run tó dùn sí. Bíbélì sọ fún wa wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Nígbà tí ẹ wà gbórúkọ mùsùlùmí láàrin àwọn Yorùbá mẹ́ta yẹn, kí ló dé tí ẹ ò jáde padà tẹ́ wá sọ wípé a ṣe ní tòótọ́ ọmọ Kìrìsìtẹ́nì ó pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí? Orúkọ Yorùbá kìíní, Adéwuyì Sunday. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo orúkọ yẹn ná, Adéwuyì Sunday. Ṣé mùsùlùmí ló fẹ́ sọ ọmọ tiẹ̀ ní Sunday? Ẹ jẹ́ ká kọ́ gbé wò fìyà wọn. Mùsùlùmí ló máa sọ orúkọ ọmọ ẹ̀ ní Sunday ní òní pè ní Abdulhakeem, Abdulganiu, Abdulmojid, Muhammadu Yusuf, Muhammadu Waliu. Orúkọ kejì tó jẹ́ Yorùbá, Àyànwọlá Gbẹ̀ngà. Ṣé mùsùlùmí náà nìyẹn? Nítorí pé tí a bá ń sọ̀rọ̀ ńgbà míì, ẹ jẹ́ ká máa ronú dáadáa, ká sì máa ṣí ọpọlọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ yẹn. Àwọn àgbàlagbà wọ́n ní ẹjọ́ kì í jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ ọ́ dá. Ènìyàn sọ wípé Kírísítẹ́nì lòun, ẹ̀yìn wá jáde nítorí pé akatakítí ẹ̀sìn tẹ́ ń ṣe lórí afẹ́fẹ́, tẹ́ fi ń rí owó, tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Orúkọ kẹta lélẹ́yìí, Adélẹ́yẹ Ayọ̀mídé. Ṣórúkọ ọmọ mùsùlùmí náà ni Adélẹ́yẹ Ayọ̀mídé?
Ara yín náà lọ́wọ́ pásítọ̀ tó ń lọ kílíṣì káàkiri mọ́ ọ̀gbẹ́ni ọ̀lẹ́ olórí àwọn aláṣọ funfun yẹn, àwọn tí wọn ò ní rónú, àwọn pásítọ̀ tí wọn ò ní làákàyè, tí ọ̀pọ̀ lórí wọn ti dọ́bà. Olóyè Sunday Igboho ó ṣe ó ṣàkìtìyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ò sí níbi kẹ́yìn, ẹ̀ wá ń lọ síbi tó ti ń sọ̀rọ̀ kọ̀rọ̀ nípa ẹ̀, tó ń sọ̀rọ̀ kọ̀rọ̀ nípa àwa tá a jáde sí i. Èmi ò tẹ́ ẹ fìgbà kankan support yín. Ẹ wá tún sọ nígbà yẹn ní pé ẹ bóyá Sunday ó fún àwọn kan ní owó láti lè máa fi support ẹ̀. Àwọn tí wọ́n support yín gbà yẹn, ṣé gbogbo wọn lẹ mọ̀ rí? Ṣẹ́yìn náà fún wọn lówó kọ́ tó support yín ni? Àbí gbogbo ìgbà tí wọ́n jáde sí yín gbà yẹn pé ẹ bọ́ wọn kan sùn, ẹ fún ọmọ yẹn lóyún, ẹni kò lọ ṣe kíní kan kíní kan kíní kan, àwọn tó jáde tó support yín gbà yẹn, ṣẹ́yìn fún wọn lówó ni? Àbí kí ló dé tí làákàyè orí yín kò máa ṣiṣẹ́ báyìí? Nǹkan tó tẹ̀ yẹ kójú àwọn mùsùlùmí kó rí òun ló rí yẹn, torí ńgbà tá a jáde tá a sọ wípé àwa kìrìsìtẹ́nì yìí á dáa, wọ́n ti ní òpó bóyá wọ́n ti dá náà, àwọn ẹlẹ́sìn kejì wa wọ́n dá, wọ́n ò dá. Àwọn ẹlẹ́sìn kejì yìí, àwa kìrìsìtẹ́nì, àwọn olórí wo ò dáa. Ẹ jẹ́ kìrìsìtẹ́nì bíi 10 kọjọ pé àwọn kọ́ wá pé àwọn ọmọlẹ́yìn bíi 40 sí àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, wọ́n á da àwọn ọmọlẹ́yìn 40 yẹn, torí pé báwọn ṣe máa yó bébí ò ṣe ní pa wọ́n, tí ò ní pọmọ wọn, tí ò ní pàyàwó wọn, òun lọ́ máa máa dù àwọn tó kù yẹn. Àmọ́rí ìbá kú alálàlálá ni. Ẹ ti wá sórí ayélujára, ẹ ti sọ di business center, nígbà tó yẹ pé àwọn ṣọ́ọ̀ṣì tẹ́ ń kọ́, àwọn orí òkè tẹ́ ń kọ́, nǹkan tí ò lẹ́tọ̀ọ́, nǹkan tí inú Ọlọ́run ò dùn sí, òun lẹ́ fi ń pilẹ̀. Àti ẹ̀dùpẹ́ pé àwọn fake miracle tó ń ṣe kákàkiri ti dínkù nígbà tí àwọn pásítọ̀ wọn ẹlẹ́gbẹ́ yín ti ń jẹ́ kálẹ̀ yà yín kó máa túyọ lórí ayélujára. Títọrọ owó yín pàpà gan, àdúpẹ́ pé ó tiẹ̀ wà dínkù, ẹ sì ń ṣe o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa. Lórí Facebook wa wà ní Cubase Master bracket Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, lórí TikTok Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, lórí Instagram Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, lórí YouTube wa Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà. A sì rọ̀ yín láti máa tẹ̀lé wa kẹ́sì tán notification button yín sílẹ̀ nítorí àwọn fọ́nrán mi tí ó máa máa jáde. Ẹ bá like, ẹ bá comment, kẹ́sì bá share àwọn fọ́nrán wa yìí. Ojú tẹ fún wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ẹ̀yin èèyàn wa kákàkiri, àwọn àgbàlagbà ní bàbá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ bí àbá bára wa sọ, wọ́n ní ó jẹ́ nǹkan tí ó kù díẹ̀ káàtó. Lẹ́nu bí oṣù tàbí ká pè ní lẹ́nu bí ìgbà tí àwọn agbésùmọ̀mí tí wọ́n wá kó àwọn ọmọ ní ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ní Oríire local government àti Yàwọ́ta yẹn, oríṣiríṣi awuyewuye ló ń lọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn ẹlòmíì pàápàá lára àwọn alákatakítí onígbàgbọ́, ìyẹn alákatakítí kìrìsìtẹ́nì, wọ́n ń jáde, wọ́n ń fi oríṣiríṣi ẹ̀sùn wọ́n fi ń kan àwọn mùsùlùmí. Wọ́n ní àwọn mùsùlùmí ni ó, àwọn ló ń jiyàn gbé lọ́tún, àwọn ló ń jiyàn gbé lọ́sì, tó bá fẹ́ pààyàn wọ́n á ní Allahu Akbar. Oríṣiríṣi ọ̀rọ̀ wá ń lọ. Ṣùgbọ́n láàárín gbogbo píríọ̀dù yẹn, ẹnìkan wá jáde tó jẹ́ alákatakítí kìrìsìtẹ́nì tó máa ní òun ń jà fún Kìrìsìtẹ́nì tó wọ́n máa tako àwọn ẹlẹ́sìn àbáláyé àti àwọn mùsùlùmí. Ní àkọ́kọ́, ajá kò torí olówó ẹ̀ ṣọdẹ o. Ajá ń ṣọdẹ fúnra rẹ̀ láti rí nǹkan kan jẹ. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe lórí ayélujára, gbogbo ẹ̀ pátápátá, kò séléyìí tí inú Ọlọ́run tó dùn sí. Bíbélì sọ fún wa wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ibi tí mò ń bọ́rọ̀ mi bọ̀ gangan gangan, ibẹ̀ gangan mo dé yìí. Nígbà tí wọ́n mú àwọn kàǹbàní agbésùmọ̀mí kan tí wọ́n wá ń béèrè orúkọ wọn, a rí i pé Kìrìsìtẹ́nì tó bí méjì sí mẹ́ta nínú wọn. Ọ̀gbẹ́ni yìí jáde ń gbà yẹn, ó ń sọ wípé irọ́ ni o, àwọn tí wọ́n sọ pé Kìrìsìtẹ́nì ni àwọn yẹn, wọn kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo wá rẹ́rìn-ín, mo ní wọn kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo wá rò sọ́kàn mi ní pé lákọ̀ọ́kọ́, ṣé ẹni yìí ṣó mọ àwọn tí wọ́n mú ìrí ni? Ṣé ẹni yìí ṣó mọ ìjọ àwọn ará bíbá ẹ̀ ni? Ẹni yìí ṣó mọ ẹbí wọn, ṣó mọ ará wọn ni? Àbí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni? Nítorí pé nígbà tó mú èèyàn téèyàn sọ wípé Christian lòun, ẹni yóò sọ under duress, kò sọ tipátipá, wọn ò gbébọn lé létí, wọn ò gbé àdá lé lọ́rùn, wọn ò fi ọkọ̀ sí lẹ́gbẹ̀ẹ́, tó fi sọ wípé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lòun. Ẹ̀yin tẹ́ wàá jáde ẹ̀ sọ wípé ẹni yẹn o kì í ṣe Kìrìsìtẹ́nì. Ibi tí mo wá fẹ́ fi kún leléyìí, ó yẹ kí wọ́n lè jáde kí wọ́n sọ̀rọ̀ láti ìgbà tí àwọn ọmọ wa nílùú Ògbómọ̀ṣọ́, ìyẹn ní Oríire Local Government, tí wọ́n ti gba òmìnira, tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa yìí àtọwọn àti àwọn tó support wọn láti lè jẹ́ kí àwọn ọmọ ìkówálé kọ́ kúrò ní ọwọ́ wọn agbésùmọ̀mí yìí. Nígbà tí àwọn ikọ̀ DSS ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n mú àwọn tó ń pè ní tá ń pè ní informant, orúkọ ẹni mẹ́ta nínú àwọn mẹ́fà tí wọ́n rìlíìsì síta ó jẹ́ Yorùbá. Mo wá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn orúkọ Yorùbá yẹn tí wọ́n dá yẹn, orúkọ mùsùlùmí mélòó òun lẹ gbọ́ nínú ẹ̀? Nígbà tí ẹ wà gbọ́rúkọ mùsùlùmí láàrin àwọn Yorùbá mẹ́ta yẹn, kí ló dé tí ẹ ò jáde padà tẹ́ wá sọ wípé àṣẹ ní tòótọ́ ọmọ Kìrìsìtẹ́nì ó pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí? Ká tún sọ̀rọ̀ lọ sí àwọn ẹ̀yà míì tí kì í ṣe ẹ̀yà Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, lápá ilẹ̀ Ìgbò, àwọn tí wọ́n lọ church, nígbà tí wọ́n mú àwọn kan bẹ̀, nígbà tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa júwe wọn, mẹ́mbà church wọn gangan òun ló pe àwọn karambani wọlé kí wọ́n wá operate wọn, kí wọ́n wá operate àwọn pásítọ̀, kí wọ́n jí pásítọ̀ gbé. Àwọn ló gba ransom. Orúkọ àwọn mẹ́fà yẹn òun lélẹ́yìí: orúkọ mẹ́ta Kìrìsìtẹ́nì, orúkọ mẹ́ta Haúsá mọ́ àwọn Gàmbàrí yẹn. Ẹ bá mi mú pépà yẹn, ẹ jẹ́ kí n dárúkọ yẹn. Orúkọ Yorùbá kìíní, Adéwuyì Sunday. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo orúkọ yẹn ná, Adéwuyì Sunday. Ṣé mùsùlùmí ló fẹ́ sọ ọmọ tiẹ̀ ní Sunday? Ẹ jẹ́ ká kọ́ gbé wò fìyà wọn. Mùsùlùmí ló máa sọ orúkọ ọmọ ẹ̀ ní Sunday ní òní pè ní Abdulhakeem, Abdulganiu, Abdulmojid, Muhammadu Yusuf, Muhammadu Waliu. Orúkọ kejì tó jẹ́ Yorùbá, Àyànwọlá Gbẹ̀ngà. Ṣé mùsùlùmí náà nìyẹn? Nítorí pé tí a bá ń sọ̀rọ̀ ńgbà míì, ẹ jẹ́ ká máa ronú dáadáa, ká sì máa ṣí ọpọlọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ yẹn.
Àwọn àgbàlagbà wọ́n ní ẹjọ́ kì í jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ ọ́ dá. Ènìyàn sọ wípé Kírísítẹ́nì lòun, ẹ̀yin wá jáde nítorí pé akatakítí ẹ̀sìn tẹ́ ń ṣe lórí afẹ́fẹ́, tẹ́ fi ń rí owó, tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Orúkọ kẹta lélẹ́yìí, Adélẹ́yẹ Ayọ̀mídé. Ṣórúkọ ọmọ mùsùlùmí náà ni Adélẹ́yẹ Ayọ̀mídé. Orúkọ kẹrin, Babangida Buhari Awalu. Orúkọ karùn-ún, Kabiru Aliyu. Orúkọ kẹfà, Rafiu Abdulmajid. Irú Rafiu Abdulmajid yẹn, Yorùbá náà la lè pè é, torí pé ọmọ Yorùbá jẹ́ Rafiu Abdulmajid. A tẹ̀lé sọ pé a kì í ṣe Yorùbá, ṣùgbọ́n àwọn mẹ́ẹ̀ẹ́ta tó wà lókè yẹn, ó dájú pé ọmọ Yorùbá ni wọ́n, wọn ò dẹ̀ kì í ṣe mùsùlùmí. Òun mo ti sọ wípé ajá ò torí olówó ẹ̀ ṣọdẹ o. Ajá yín ṣọdẹ nítorí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, tọ́mọ yín fẹ́ jẹ, táwọn ọ̀dílé yín fẹ́ jẹ ni. Ẹ wá ń ba gbogbo orí afẹ́fẹ́ jẹ́ tó yẹ kájọ pera wa, kájọ bára wa sọ̀rọ̀. Nǹkan tó tẹ̀ yẹ kójú àwọn mùsùlùmí kó rí òun ló rí yẹn, torí ńgbà tá a jáde tá a sọ wípé àwa Kìrìsìtẹ́nì yìí á dáa, wọ́n ti ní òpó bóyá wọ́n ti dá náà, àwọn ẹlẹ́sìn kejì wa wọ́n dá, wọ́n ò dá. Àwọn ẹlẹ́sìn kejì yìí, àwa Kìrìsìtẹ́nì, àwọn olórí wo ò dáa. Ẹ jẹ́ Kìrìsìtẹ́nì bíi 10 kọjọ pera wọn, kọ́ wá pe àwọn ọmọlẹ́yìn bíi 40 sí àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, wọ́n á da àwọn ọmọlẹ́yìn 40 yẹn, torí pé báwọn ṣe máa yó bébí ò ṣe ní pa wọ́n, tí ò ní pọmọ wọn, tí ò ní pàyàwó wọn, òun lọ́ máa máa dù. Àwọn tó kù yẹn àmọ́rí ìbá kú alálàlálá ni. Ẹ wá ń borí afẹ́fẹ́ jẹ́, ẹ̀ ń sọ̀sọ̀kúsọ lọ́rọ̀, ẹ̀ ń bẹ́ẹ̀sì kejì jẹ́, ẹ̀ ń bá kí ni tọ̀dọ̀ yín gọ̀gọ̀gọ̀? Ṣé nǹkan tọ́lọ́run rán wá gọ̀gọ̀gọ̀? Ṣé nǹkan tọ́lọ́run ní kẹwàá ṣe lélẹ́yìí? Ara yín náà lọ́wọ́ pásítọ̀ tó ń lọ kílíṣì káàkiri mọ́ ọ̀gbẹ́ni ọ̀lẹ́ olórí àwọn aláṣọ funfun yẹn, àwọn tí wọn ò ní rónú, àwọn pásítọ̀ tí wọn ò ní làákàyè, tí ọ̀pọ̀ lórí wọn ti dọ́bà. Olóyè Sunday Igboho ó ṣe ó ṣàkìtìyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ò sí níbi kẹ́yìn, ẹ̀ wá ń lọ síbi tó ti ń sọ̀rọ̀ kọ̀rọ̀ nípa ẹ̀, tó ń sọ̀rọ̀ kọ̀rọ̀ nípa àwa tá a jáde sí i. Èmi ò tẹ́ ẹ fìgbà kankan support yín. Gbogbo ìgbà tí wọ́n dáwó fọmọ ọjọ́ yín, ẹni tó wà lórí ààrẹ tẹ́ ẹ sọ wípé kọ́mọ ọjọ́ kó lọ gba lẹ́fẹ́ nìkan, kó sanwó lẹ́fẹ́ nìkan, káwọn ọmọ kọ́mọ ẹni wà lórí ààrẹ ó sanwó oúnjẹ tí gbogbo ọ̀hún tó wà láyìíká tó jẹ, ẹni wà lórí ààrẹ almost 200,000 ẹgbà lówó èpo tó yí pọ́n fẹ́ gbé wá sí hospital láti Ìbàdàn sí Ìjẹ̀bú. Òun náà lélẹ́yìí, ẹ wá tún sọ nígbà yẹn ní pé ẹ bóyá Sunday ó fún àwọn kan ní owó láti lè máa fi support ẹ̀. Àwọn tí wọ́n support yín gbà yẹn, ṣé gbogbo wọn lẹ mọ̀ rí? Ṣẹ́yìn náà fún wọn lówó kọ́ tó support yín ni? Àbí gbogbo ìgbà tí wọ́n jáde sí yín gbà yẹn pé ẹ bọ́ wọn kan sùn, ẹ fọ́mọ yẹn lóyún, ẹni kò lọ ṣe kíní kan kíní kan kíní kan, àwọn tó jáde tó support yín gbà yẹn, ṣẹ́yìn fún wọn lówó ni? Àbí kí ló dé tí làákàyè orí yín kò máa ṣiṣẹ́ báyìí? Ẹ ti wá sórí ayélujára, ẹ ti sọ di business center, nígbà tó yẹ pé àwọn ṣọ́ọ̀ṣì tẹ́ ń kọ́, àwọn orí òkè tẹ́ ń kọ́, nǹkan tí ò lẹ́tọ̀ọ́, nǹkan tí inú Ọlọ́run ò dùn sí, òun lẹ́ fi ń pilẹ̀. Àti ẹ̀dùpẹ́ pé àwọn fake miracle tó ń ṣe kákàkiri ti dínkù nígbà tí àwọn pásítọ̀ wọn ẹlẹ́gbẹ́ yín ti ń jẹ́ kálẹ̀ yà yín kó máa túyọ lórí ayélujára. Títọrọ owó yín pàpà gan, àdúpẹ́ pé ó tiẹ̀ wà dínkù, ẹ sì ń ṣe o. Torí ìran wọn kan nílẹ̀ Yorùbá, wọ́n máa ṣàgbékú ni, ẹ sì ń ṣe. Ìran àwọn tó ń tọrọ kọ̀ǹkọ̀ àtọ̀ṣẹ, wọ́n máa ṣàgbékú ni. Ìran gbogbo ẹ̀yin tẹ́ ń tọrọ owó lórí ayélujára, tẹ́jẹ́ pé ẹ̀yin pásítọ̀ ẹ ṣe kíní kan, ẹ máa tọrọ owó kú ni.
Gbogbo ẹni tí ó bá níṣẹ́, oúnjẹ tí ò tọ́ òun ló máa jẹ. Kí ni àpẹẹrẹ wípé ẹ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ pera yín táwọn ò mọ̀? Àtẹni tó jáde tó ń ṣàkàtàkìtì, tó ń dìfẹ́ǹdì orúkọ Christian, tó ń sọ pé Christian kọ́ ni wọ́n, gbogbo yín pátápátá, oníkálukú yín ṣe tiẹ̀ nítorí àtijẹ́ ni. Ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ bá pín fọ́nrán yìí, ẹ jẹ́ kódéré kódóko òkodoro ọ̀rọ̀ ní mídíà ire o.